Omi yẹn ní bottle water ló wà, ok. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wàláì tàlẹ́ ògùn Ọlọ́run tó dá mi rí mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn tán yàn lọ́ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o, pé mi báyìí o, nígbà èmi ò ṣe kọ́kàn náà. Èmi tó láwọn ọmọ lórí. Tó láwọn ọmọ lórí tó yẹ kí mi gbọ́ mo gbọ́ ọlọ́pàá jà, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo fídíò, mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní tíbi.
Má worry, má worry.
Wọ́n wá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní pé èmi máa bọ̀ lé. Wípé ó ní pé èmi máa bọ̀ lé o. Wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀, so wọ́n wá ń tweet wípé Zinoleesky two. Bàtà everybody fẹ́ gbé ní lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni. Ó yẹ Mohbad Zinoleesky lọ́lọ́ ń gbé káàkiri. So kí ni ìwọ wáyé kọ́ ọ̀gbìn kí ni Mohbad Zinoleesky sí ẹ̀ Zinoleesky lọ́fẹ̀ẹ́ yìí. Wọ́n ní ṣé another one? Wọ́n wá fún mi ní nǹkan mu. Pé èmi máa ń lo drug o. Pé kí n mú omi yẹn. Omi yẹn ní bottle water ló wà, ok. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wàláì tàlẹ́ ògùn Ọlọ́run tó dá mi rí mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn tán yàn lọ́ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o, pé mi báyìí o, nígbà èmi ò ṣe kọ́kàn náà. Èmi tó láwọn ọmọ lórí. Tó láwọn ọmọ lórí tó yẹ kí mi gbọ́ mo gbọ́ ọlọ́pàá jà, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo fídíò, mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní tíbi.
Má worry, má worry.
Wọ́n wá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní pé èmi máa bọ̀ lé. Wípé ó ní pé èmi máa bọ̀ lé o. Wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀, so wọ́n wá ń tweet wípé Zinoleesky two. Bàtà everybody fẹ́ gbé ní lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni. Ó yẹ Mohbad Zinoleesky lọ́lọ́ ń gbé káàkiri. So kí ni ìwọ wáyé kọ́ ọ̀gbìn kí ni Mohbad Zinoleesky sí ẹ̀ Zinoleesky lọ́fẹ̀ẹ́ yìí.
It is done with you. Me that is praying with you, I'm the servant of Oracle.
When you pursue wealth at the expense of fellow human beings, you are pursuing trash. You are trashing people to get a treasure that will be a trash in your life. So I don't understand it when people who steal and dupe others get angry when ministers dare to condemn it. Yahoo. That Yahoo means a set of people who will just lock themselves up in the house through their computer, look for somebody who is vulnerable, and you dupe the person of everything he labored for. And now this person becomes so broke after 30, 40 years of laboring. You steal everything the person has, and the person is dying of depression. The person is dying of a hypertension, heart attack, and you are comfortable. Something tells you that this is the way to go. And that some musicians sing to endorse that kind of lifestyle means for you that it is normal. And you think that God will close his eyes and you will end well. It's not possible. If Yahoo means tricking people, defrauding them of their hard-earned money, leaving them penniless or nothing, and they die and all of these things, how do you want to end well? And Yahoo is not enough. People added plus to it. From plus tomorrow, people will add times or multiplication. Because you must advance in evil. And as some people consider it a legitimate, they call it legitimate hustle. How can stealing be a legitimate hustle? If you are that kind of person, you can't end well. See, don't marry, oh. Don't marry. If you're a young man or a young girl, you are involved in that kind of lifestyle, don't marry, because this one, God does not curse any generation. Generational curse is not coming from God anymore. Ezekiel 18 has shut us down. But there's something called consequences of action. You do people like that, their family now go and marry. Maybe probably you are doing Thanksgiving in churches and so you see, you think that will be enough. I beg, don't marry. If you don't want to return the money, eat it alone and die alone and go to hell alone. Because if you marry and give birth to children, your children will suffer the consequences. At least if you even want to be a Yahoo, target politicians who are stealing money. But you will not target bad people. It is people who worked honestly. At least target the bad politicians so that on that day you and God may even have a conversation. You say, what did you do? You say, God, but check the guy now, check him. He must steal another. There is nothing good about it. You are trashing people to win treasure that will become trash. Anything that trashes people. No, no, no. Solomon's heart was in the right place when it was all the people. He wanted to rule well. He said, God, I'm not asking for anything. You have already made me a king.
Meaning that Solomon is saying, if being a king cannot make me happy, is he more fame? Is he more wealth? So what I want is, let me rule these people well. The people were his treasure. And that made God happy. When we get a politician,